Kan ló mà ti pariwo síta pé kí gbogbo ọmọ Nàìjíríà kó máa gbá òun, kó ń ṣàánú òun. Arákùnrin kan ló mà kí ọmọ òun mọ́lẹ̀ nílé ìwé tó ń rán ọmọ òun, tó sì fún lóyún. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló mà fún ọmọ òun lóyún. Alákọ̀ọ́kọ́ tó fún lóyún, níṣẹ́ larákùnrin ń gbé ọmọ yìí tó sì lọ ṣẹ́ oyún fún o. Lẹ́lẹ́ẹ̀kejì tó tún fún lóyún, lẹ́yìn ìgbà tí wọ́n rí oyún ṣẹ́, ìlarákùnrin sì kí ọmọ òun mọ́lẹ̀, ń ló bá gbé sá lọ. Òun ò màmọ̀ bóyá fẹ́ lọ fi ọmọ òun ṣe oògùn owó mà ní. Inú wọn bẹ̀rẹ̀ sí ń bẹ arákùnrin, lárákùnrin sọ pé láyé àbádá o, òun ò mà ní yọ̀ǹda ọmọ rẹ̀ fún un. Ilé ìwé lòun mà rán ọmọ òun. Nìyá yìí mà ń pariwo wípé kí gbogbo ọmọ Nàìjíríà kó wá gba òun, kó ń ṣàánú òun. Òun ò mà tí ì rírú eléyìí rí o. Lẹ́yìn ìgbà tó tún fọmọ lóyún tán, ń ló tún yarí kanlẹ̀ wípé òun ò mà ní yọ̀ǹda ọmọ láì tọrọ ọmọ yìí níṣu lọ́kà ní sẹ̀mólámàlà. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wá wo ọ̀rọ̀ kàyéfì tọmọ ìbẹ̀rẹ̀ sí sọ. Olóòmà ní tó fa bìkọ́ sí ni tóun fi gbé ọmọ yìí sá lọ tó yányán mà ní wípé tóun ò bá gbé sá lọ tó yányán, ó mà ṣeé ṣe kíyà rẹ̀ má jẹ́ kóun tún padà rí ọmọ yìí mọ́ o. Òun lòun fi fọ́ọ̀kan kéèjì tóun sì gbé ọmọ yìí sá lọ tó yányán. Ẹ má mà jẹ́ ń dé tàn pẹ́nu. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tún wá wo fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ sà.
Yes ma, ẹ ra mà.
Yes sà.
Orúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Esther.
Ìyáàfin Esther.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ ayé lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ?
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gbogbo ọmọ Nàìjíríà o. Mò ń wá ọmọ mi ni ló gbé mi dé orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. Láti on the 16 of this month ni mo ti ń wà tí mi ti rí i.
Láti on the 16?
Bẹ́ẹ̀ni, of this month ni mo ti ń wà.
nínú oṣù tá a wà yìí, ẹ ń wá, ẹ rí?
Bẹ́ẹ̀ni, ni mo fi mú complain wá síbí pé mò ń wá ọmọ mi pé mi ì rí.
Ok, ṣé ẹ ti wá rí báyìí?
Mo ti rí nígbà tí mo rí lẹ́ni ni ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí, òun ló fún lóyún nígbà tó wà ní school ló mú wá. Ó dẹ̀ sọ fún mi tẹ́lẹ̀ pé òun ò rí rárá.
Ẹ̀dùn, ẹ ti mọ̀ pé ó lóyún tẹ́lẹ̀?
Ó lóyún tẹ́lẹ̀, ó dẹ̀ ti bímọ.
Ó ti bímọ.
Bẹ́ẹ̀ ni. So mo dẹ̀ wá mú sọ́dọ̀ pé nígbà tó ti bí ọmọ, tọ́mọ ti pé oṣù 6, pé kó wá kọ́ṣẹ́ nígbà tó lóun lọ sílé ìwé mọ́, torí school of nursing ló wà tẹ́lẹ̀.
School of nurse níbo?
Babalọ́lá ní Ìlọrin.
Ibẹ̀ ló wà?
Bẹ́ẹ̀ ni.
Ló ti rí?
Bẹ́ẹ̀ ni, ló ti rí oyún yẹn nígbà tí wọ́n wálé ní ọ̀dọ̀ àwọn bọ̀dá mi tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi. So ìgbà tí ìrìn àjò yẹn dẹ̀ wáyé bẹ́ẹ̀, mo bínú, mo faraya, mo ṣépè nígbà tí ó lóyún. Mo bínú gan torí mò ń gba gbọ́múlé láńtà, mò ń gba gbogbo ẹ̀ ni mo fi ń rán lọ síléèwé. So nígbà tí ìrìn àjò yẹn dẹ̀ ṣẹlẹ̀, mo dẹ̀ lọ bá Ṣẹ́gun náà pé wọ́n ní nǹkan báyìí ṣẹlẹ̀ àti dádì ní chọ́ọ̀chì. Mo dẹ̀ ṣe pé mo sọ̀rọ̀, mo bínú. Ó dẹ̀ ní kò sí tó fẹ́ fọmọ mi ṣe, wípé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, àtèpè òdì àtèpè tí mo ṣẹ́ kó lè jẹ́ tèmi àti àwọn ọmọ mi, pé kò sí nǹkan tó ń fọmọ mi ṣe. So mo dẹ̀ pé bàbá ọmọ, mo mọ́mọ lọ sọ́dọ̀ ẹ̀, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ìṣẹ̀lẹ̀. Ó dẹ̀ ní kí n máa mọ́mọ òun bọ̀. Mo sì mọ́mọ lọ fún bàbá ẹ̀ wípé ká lè jọ ọmọ bá ṣe ṣe. Bàbá ẹ̀ dẹ̀ ní kí ni mo fẹ́ lórí ìrìn àjò ọmọ ẹ̀. Mo ní pé ètò ilé ọkọ lọ.
Ọmọ ọdún mélòó ni?
17 years old nígbà yẹn. Mo ní kí ètò ilé ọkọ lọ. Mo ní tó bá ti bímọ tán, kó padà sí school ẹ̀. Nǹkan tí mo fẹ́ nu, mi sọ pé mi ì lè rán léèwé, mo ń yáwó rán léèwé ni, ṣùgbọ́n mi sọ pé mi ì lè rán. Mo ṣàfẹ́ kọ́mọ mi kó yàrá láyé ẹ̀ ni mo fi ń ṣe gbogbo ìgbìyànjú tí mo ń ṣe lórí ẹ̀. Tó ń gbà tó dẹ̀ bímọ tó di jẹ January 2, mo pè wọ́n wípé kó wá, òun àtọkọ ẹ̀ dẹ̀ jọ wá. Nígbà tọkọ ẹ̀ tó sì jọ dé, bàbá ọmọ ẹ̀, ńgbà tó dẹ̀ jọ dé, mo ní ní tí mo pọ̀ fún Dámilọ́lá, kí ni nǹkan tó fẹ́ ṣe jẹun báyìí? Báwo ni school rẹ? Ó dẹ̀ ní ẹ Ṣẹ́gun náà dẹ̀ sọ mi pé ẹ̀yin náà làwọn náà tẹ̀ wá fẹ́ wá rí mi nítorí ọ̀rọ̀ Dámilọ́lá ò lọ school mọ́. Mo ní kí ló dé?
Kí ló wá sí?
Ó ní pé ó fẹ́ kọ́ṣẹ́ ni, ó fẹ́ mọ̀ ta provision kí làwọn sọ pé káwọn wá sọ fún mi. Òun dẹ̀ ti gbalé, òun fẹ́ mú Dámilọ́lá lọ sọ́dọ̀. Mo ní à, torí family house wọn náà jọ ń gbé. Mo wá ní à, mo ní Dámilọ́lá ò lè ta provision, provision kì í ṣe ọjọ́ ọmọ kékeré láéláé. Mo ní tí ò bá ti lọ school mọ́, kó wá kọ́ṣẹ́. Mo ní kó wá kọ́ télọ̀, ọmọ ẹ̀ sì kéré, màá gba ọmọ ẹ̀ sọ́dọ̀, ìwọ mọ̀ lọ bí iṣẹ́. Tó bá tọmọ yẹn bá nídìí ọyàn, màá lè máa wá gbé fún ọ ní àbáyé. Ó dá wá kọ́ télọ̀, tó bá kọ́ télọ̀, máa ra machine méjì fún ẹ. Ní ìlówó lọ́wọ́ máa ya ni o, máa dẹ̀ fún ọ ní 200,000 pé kó máa fi establish ara ẹ̀ tágbára mi gbénu. Mo ní ṣùgbọ́n pé jẹ́ kí o wá kọ́ṣẹ́ lábẹ́ mi.
Kí n lè bá àmọ́ monitor ọmọ kó o lè face nǹkan tó fẹ́ ṣe. Adẹ̀jọ́ sọ́bà ní on the 2 January 2, Ṣẹ́gun dẹ̀ ní á wá rí àwọn òbí mi, pé àwọn òbí ẹ̀ máa wá rí mi. Mo wá ní àwọn òbí ẹ̀ wá rí mi. Mo wá wò pé kò polite kí n gbé bàbá àti màmá ẹ̀ wá, ṣé bẹ́ẹ̀ mi ni mo fẹ́ ká yí ọmọ mi dáa. Mo wá gbéra mi, mo lọ sí ilé ọ̀dọ̀ wọn láàárọ̀ first Sunday of January. Daddy, ẹ̀yin ni mo wá rí, ọ̀rọ̀ ọmọ yìí ni mo wá rí yín fún. Mo fẹ́ kó kọ́ṣẹ́ mi, ó dẹ̀ máa kọ́ lábẹ́ mi, màá lè máa monitor ọmọ, so òun á lè fèsì nǹkan tó fẹ́ ṣe. Tọmọ bá nídìí ọyàn, màá lè lọ gbé fún níbi tó ti ń kọ́ṣẹ́, á mọ ọyàn, màá tún gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀. Daddy Ṣẹ́gun dẹ̀ lọ́wọ́ Dámilọ́lá lọ̀rọ̀ wà, ó ti wá sọ́dọ̀ mi, àtijọ́ kọ́ọ̀pù ọ̀ràn pé báyìí báyìí ní ká ṣe ṣe. Ṣẹ́gun lòun ṣe program kan ní àárín ọ̀sẹ̀ ní chọ́ọ̀chì. Mo ní Dámilọ́lá máa wá fún program yẹn. Mo ní mi sọ pé kò ní máa wá sọ́dọ̀ ẹ̀ fún program, á dẹ̀ máa wá ní weekend, ṣùgbọ́n jẹ́ kó ṣe àṣeyọrí tí mo fẹ́ kó ṣe. Ẹ̀dẹ̀jọ́ kọ́ọ̀pù ẹ̀ bẹ́ẹ̀. Nígbà tí mo dẹ̀ padà sílé ọ̀dọ̀ wọn lọ́jọ́ Sunday, wọ́n ti jọ foríkorí pé ẹyin bóun bá tiẹ̀ kọ́ṣẹ́, òun ò lè kọ́ṣẹ́ ní oko lọ́dọ̀ wa, Òṣègèrè dẹ̀ lọ́dọ̀ mi, ibẹ̀ náà ló wà tá a ti jọ ń gbé complete 6-7 years, òun ò lè kọ́ṣẹ́ ń bẹ̀ yẹn kankan. Ẹ̀fọ́n yẹn àti dámì ò bá tiẹ̀ bí Ezekiel ò bá tiẹ̀ kọ́ṣẹ́, wọn á kọ́ṣẹ́ ń bí gbági. Ó ṣe mo ti lóun ò lè kọ́ṣẹ́ lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Mo ní kò ṣe lè kọ́ṣẹ́ lọ́dọ̀ mi bẹ̀, ṣé bẹ́ẹ̀ mi nìyẹn? Tí ò bá ti wá lè kọ́ṣẹ́ ń bẹ̀, mi ìgbà mi ìfọwọ́ sí Ọlọ́run.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
So ó wá wá ní on the 16. Mo ní pé kó wá bá àbúrò ẹ̀ gba owó kan pé mo fẹ́ lò fún school àbúrò ẹ̀. Bó ṣe wá wá, mo bá ní Dámilọ́lá, mo ní ó lọ́mọ́ o, torí tó bá fẹ́ wá sọ́dọ̀ mi, tí n bá pèpè Ṣẹ́gun, Dámilọ́lá tí mo gbé kó wá mi rí i, á ní kò sówó mọ́tò lọ́wọ́ ẹ̀, màá ṣẹ̀ṣẹ̀ send owó mọ́tò sí.
Níbo ni wọ́n ń gbé?
Alákíá ló ń gbé. Màá ṣẹ̀ṣẹ̀ send owó mọ́tò sí ọmọ mi kó tó wá. Ó dáńgbà tó rí báyẹn, kí Dámilọ́lá wá jókòó kó wá kọ́ṣẹ́. Bó ṣe wá wá ní on the 16, mo wá ní Dámilọ́lá, mo ní ó lọ́mọ́ o. Ọ̀rọ̀ tí mo wá bá daddy Ṣẹ́gun sí pé wàá kọ́ṣẹ́, mo ní wàá kọ́ṣẹ́ o, màá máa gbọ́ mọ́lẹ̀ lọ́wọ́, ò mọ̀ lọ bìṣẹ́ káyé ẹ̀ lè dára. Ló bá yarí, ẹ ò lè dúró, òun ò lè ṣe wá aṣáàjọ fà á. Àwọn èèyàn ṣáà bá sọ̀rọ̀, ó ṣáà accept pé òun máa dúró. Ó ṣàpè Ṣẹ́gun, Ṣẹ́gun ṣáà wá. Bí Ṣẹ́gun ṣe dé, ló bá ní mo ní dámi, mo ní Ṣẹ́gun, Dámilọ́lá ti pè ní tí mo wá fún ní first Sunday of January. Mo ní mo ti ṣe nǹkan yẹn ò, kí Dámilọ́lá dúró kó kọ́ṣẹ́. Ṣẹ́gun ní ẹ lè múlẹ̀ báyẹn, ẹ ṣe máa múlẹ̀ báwọn, ṣe báwọn àgbàlagbà kan lẹ́jọ́ jókòó níjọ́ yẹn tẹ́ ẹ jọ sọ̀rọ̀ wípé Dámilọ́lá fẹ́ kọ́ṣẹ́. Àwọn àgbàlagbà gidi ò kì í ṣe bá ń lẹ̀ Yorùbá. Mo wá ní má bínú o, èmi ò ṣàgbàlagbà gidi.
Ṣé ẹ̀dùn Dámilọ́lá, ṣé bàbá rẹ̀ àti bàbá Dámilọ́lá ńkọ́?
Àwọn ni.
Àwọn ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti fínúfíndọ̀, ẹ ti fà fọkọ báyìí?
Bàbá ẹ̀ ló ní pé kó máa bá a lọ́ngbà tó lóyún, pé káwọn òbí Ṣẹ́gun lọ mọ mójútó, mi ì bá wọn, mi ì fọmọ fọ́kọ.
Ọmọ ọdún mélòó ní báyìí?
Ṣé ó ti lé ní 18 báyìí, going to 19.
Ẹni ẹ̀kan tẹ́ fẹ́ sọ?
Láti máa parí ọ̀rọ̀.
Torí mo rí pé bá ṣe ń sọ̀rọ̀ yẹn, ẹ̀ ń fi wọ́n rẹ́rìn.
So ìgbà tí
Ẹ fast forward ẹ lọ síbi tí.
So mo ṣáà ní mo ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe, èmi èṣà àgbàlagbà gidi, lọ sí ọ̀dọ̀ àwọn parent ẹ pé tọ̀, ìyá Dámilọ́lá o, ó ti mú Dámilọ́lá lẹ̀. Mo láwọn àgbàlagbà gidi wọ́n wá mọ̀ gbèsè tán máa gbé, wípé mo ti wá sọ fún wọn tẹ́lẹ̀. Ó wá fẹ́ máa sọ̀rọ̀, ó fẹ́ máa bú mi. Mo wá ní kélé ìwọlé, báwo lè jẹ́ kó fún mi lésì burúkú, ìwọ wọlé. Mo wá mú kúrò ní inú compound, mo mú lọ sínú pálọ̀ pé ìwọ wọlé, má jẹ́ Ṣẹ́gun bú mi ṣe ju ẹ, kí n má sọ pé Ṣẹ́gun tó sọ báyìí ṣe ju ẹ. So kí n tó dèta, Ṣẹ́gun ti gbé ọmọ ẹ̀ Ezekiel, ó ti gbé láti Òṣèǹgèrè wá sínú Alákíá láì wẹ̀wù, pampers nìkan àti pint ló wà àti ṣòkòtò ló wà ń jẹ. Bí tí mo ti wá ṣe àlàyé fún Mr. Ọlánú pé nǹkan báyìí, nǹkan báyìí ìṣẹ̀lẹ̀ mi ìdíbi ọmọ oṣù 6, ó gbé láti Òṣèǹgèrè wá sínú Alákíá láì wọ ẹ̀wù kankan fọ́mọ yẹn lórí ọ̀kadà. Ẹ̀sùn àjọ lóòótọ́ ló lọ mẹ̀mú ní, ṣùgbọ́n ẹ̀sùn àjọmọ̀gbé ni, kì í ṣe pé ó gbé ń ṣe ju wa nǹkan kan. Wọ́n ṣáà ní pé kí n ní sùúrù, àwọn máa pè. So wọ́n ṣáà pè ń jọ́ yẹn pé kó dọ́mọ padà. Ó dẹ̀ dọ́mọ padà níjọ́ kejì. Daddy Ṣẹ́gun náà pè mí, ẹ̀gbọ́n mummy ẹ̀ náà pè mí pé kí ni nǹkan tó fa ọ̀rọ̀ yẹn. Mo dẹ̀
Kí lẹ wá kí lẹ fẹ́ báyìí?
Nǹkan tí mo fẹ́.
Mo fẹ́ jẹ́ kẹ́ sọ pé sọ pé for the past 30 days.
Mo ń bọ̀.
Torí àlákòókò ni ẹ
Mo wá ń wá láti on the 16, mo dẹ̀ ń pe bàbá ọmọ mi ìrí Dámilọ́lá, ó ní kò sí wàhálà, àlàáfíà ló wà, wọ́n ń sọ̀rọ̀, òun àti Ṣẹ́gun àwọn ń sọ̀rọ̀ ní ìsìn. Mo ẹ̀ṣẹ̀ fojú kan Dámilọ́lá ní ìsìn látọ̀ on the 13.
Láti on the 13 ní oṣù yìí.
On the 16 ní oṣù yìí, bẹ́ẹ̀ ni, mo ẹ̀ṣẹ̀ fojú kan lálẹ́ ni.
16 ní oṣù.
Mo dẹ̀ ń pe Ṣẹ́gun.
Níbo ló wá ń gbé? Ọ̀dọ̀ ta ló ń gbé?
Mo ń pe Ṣẹ́gun, ó sọ fún mi pé òun ò fojú kan Dámilọ́lá, mo dẹ̀ ń dààmú ká.
Ta ló wá mú wá?
Òun náà ló mú wá lẹ́nìí.
Mr. Ṣẹ́gun ló mú wá?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹgbọ́n, sẹ́yìn lẹ mú wá. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Kí lorúkọ yín sà?
Orúkọ tèmi ni Olúwaṣẹ́gun Samuel Àmọ́wó.
Mr. Ṣẹ́gun Samuel Àmọ́wó, ṣé ọ̀dọ̀ yín ni Dámilọ́lá ń gbé?
Ní tẹ́lẹ̀, ọ̀dọ̀ mi Dámilọ́lá ń gbé.
Láti on the 16 yẹn dìgbà táwa yín kọ́?
Kò gbé lọ́dọ̀ mi.
Níbo ló ń gbé?
Aha. Ó sọ fún mi pé daddy ẹ̀ pè mí pé Dámilọ́lá pe àwọn, torí ìgbà tí wọ́n ti sọ bẹ́ẹ̀ pé kí n yọ̀ǹda ọmọ fún wọn, pé nígbà tó bá yá màá padà lọ béèrè ọmọ mi. Mo ti gbọ́ ọmọ padà lọ sọ́dọ̀ wọn, mo ti fi ọmọ sílẹ̀, mi ò sọ anything mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ mo rí pé wọ́n pè mí kán tó ètò rí pé wọ́n pè mí gan, ó ti ṣẹlẹ̀ pé wọ́n ti rán àbúrò ìyàwó mi wá pé
Mr. Ṣẹ́gun, mò ń bọ̀, ẹ rọra sà.
Ẹ káalẹ́ sà.
Ah, báwo lẹ ṣe fẹ́ Dámilọ́lá?
Ẹ ṣé gan sà. Bí mo ṣe fẹ́ Dámilọ́lá, mo lè pè é pé mo fẹ́ ní ọ̀nà àìtọ́, mo fẹ́ ní ọ̀nà àìtọ́, torí ìgbà tí mo pàdé ẹ̀.
Ẹgbẹ́nu sí máìkì ẹ̀ńkẹ́ sọ̀rọ̀.
Ìgbà tí mo pàdé ẹ̀, mo pàdé ẹ̀ ní church láti pàdé. Aha. So a dẹ̀ bára wa sọ̀rọ̀, a fẹ́ra wa. So ó ṣẹlẹ̀ pé oyún wáyé ìgbà náà.
Sódà.
Ìgbà tí
Sódà ń gbà tó yín wáyé?
Kò dá sà. Kò dá sà. So mummy wọn mọ̀, àwọn pastor church wa náà mọ̀. Wọ́n sọ fún wọ́n pe pastor church wa pé báwo ni ọmọ ìṣe jẹ́ sí, báwo ni ọmọ ìṣe jẹ́ sí yín, daddy church. So wọ́n sọ fún wọn pé àwọn ò mọ family ẹ̀, and then ẹni tí ẹ̀ ń wò yìí kò níṣẹ́ lọ́wọ́, kò níṣẹ́ lọ́wọ́, dípòdípò pé àwọn bá sọ bẹ́ẹ̀ pé kó lọ wá àwọn èèyàn rẹ̀ wá nǹkan kan.
Ìyẹn ẹ̀yin nọ́mbà rí yẹn?
Bẹ́ẹ̀ mi náà bá rí. So wọ́n ṣètò láti sọ bẹ́ẹ̀ pé a lè fi oyún ilé. So wọ́n ṣe oyún yẹn nígbà yẹn fún ìyàwó mi yẹn.
Fún
Dámilọ́lá. So as long as ọ̀rọ̀ bóyá ọ̀rọ̀ ṣàṣẹ ń lọ, so a ṣáà tún padà fẹ́ra wa padà.
Ẹ̀mí yóò fira yín lẹ̀?
A fẹ́ra wa lẹ̀ lẹ́yìn ìgbà náà.
Mo lẹ́mí ẹ̀mí ẹ̀yin méjèèjì ò fira yín lẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ̀ tún padà fẹ́ra yín padà.
Bẹ́ẹ̀, padà.
Ẹ̀ tún fúnra yín lóyún again.
Àwa fúnra lóyún again nígbà yẹn. So ìgbà tán wá ní ó ti rí báyìí, kí ni àwọn fẹ́ ṣe? Mo wá sọ fún wọn pé kí wọ́n worry, pé màá lọ pe àwọn family mi.
Ìgbà yẹn, iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Ìgbà yẹn, mo ṣẹ̀ṣẹ̀ kúrò ní ibi tí mo ti ṣiṣẹ́ poultry ni mo fi wá farapamọ́ sí church tí mo ń gbé church. So Mi ṣiṣẹ́ nǹkan gbà yẹn.
Ẹ ṣiṣẹ́ kan gbà yẹn?
So mo wá lọ pe àwọn family mi. So mummy mi ṣáà sọ bẹ́ẹ̀, mo ṣáà lọ bá mummy bẹ̀. Mummy wọn sọ bẹ́ẹ̀ pé àwọn kọ́ làwọn ní àṣẹ lórí ẹ̀, pé wọ́n ní bàbá. Ìgbà tí wọ́n sọ báyẹn fún mi, wọ́n júwe ibi tí bàbá wọn, daddy rẹ̀ wà. So àwọn kọ́ lọ bá daddy ẹ̀. Daddy ẹ̀ sọ bẹ́ẹ̀ pé ọ̀rọ̀ tí ì tó jókòó sọ, pé àwọn máa pe àwọn tó já àwọn àbúrò fáwọn náà. So wọ́n sà pé àwọn tó jábúrò fún wọn, wọ́n ní lọ pé àwọn daddy mi wá. So daddy mi náà ṣá wà àti àbúrò wọn kan, àjọ tẹ̀léra wa, a lọ sí ọjọ́ lọ́dọ̀ daddy wọn. Wọ́n tẹ̀ pé mummy wọn níjọ́ yẹn láì pé mi mọ nǹkan tí wọ́n ṣe tí wọ́n wà wọ́n sí lórí ìjókòó. So daddy wọn wá sọ fún daddy mi wípé àwọn ò fún ọkùnrin yìí ò yẹn, èmi náà bá wípé àwọn ò fún lọ́mọ o, pé daddy, pé kí daddy mi máa mú Dámilọ́lá lọ, pé nǹkan ò gbúdọ̀ dẹ̀ ṣe é, pé kẹ́dẹ̀ báwọn tọ́jú ẹ̀, pé sùkúù òní mummy ẹ̀ sọ bẹ́ẹ̀ pé kó máa lọ, bọ́mọ àwọn ò sì ní láárí inú ayé tíyà rẹ̀ ti sáré lẹ̀, pé bẹ́ẹ̀ làwọn sì fẹ́ máa wo ọmọ àwọn. Sọ bẹ́ẹ̀ pé àwọn ti gbọ́, agbéra kó ń bẹ àwa sílé. So ó ń gbé lọ́dọ̀ mi títí títí tí tó fi bímọ. Ọ̀dọ̀ mi náà ló sì wà. Ó bímọ, a ṣe naming. Ìgbà tá a ṣe naming, mummy ẹ̀ wá, kódà wọ́n dáná wá ní ìjọ tá a ṣe naming yẹn, táwọn náà dáná wá. Ìgbà tí a máa parí naming, wọ́n sọ bẹ́ẹ̀ pé ọmọ yìí o, àwọn ò fi lé Ọkọ o. Ìyẹn mummy wọn náà sọ bẹ́ẹ̀ pé àwọn ò fọmọ ìfọkọ Bẹ́ẹ̀ ni, pé àǹdẹ̀ àwọn máa fi iṣẹ́ lé e lọ́wọ́ láti jẹ́ pé yóò ṣiṣẹ́, kò kàn lè lọ sílé ọkọ báyẹn with empty hand.
Tó rán létí.
Tí pé gbogbo àwọn ọmọ mi ṣẹ̀ṣẹ̀ sọ bẹ́ẹ̀ pé, "Ah, ẹ jẹ́ kí àwa náà ṣe báyìí, ẹ jẹ́ káwa náà ṣe báyìí." Wọ́n mẹ́rin ní irọ́ o.
Kí lẹ́yìn fẹ́ ṣe?
Pé kí ó bẹ̀rẹ̀ school, pé school of nurse. Ó ṣe láwọn family mi kọ̀ọ̀kan kan tán ní pé pé kò lè, tó bá ti lè di pé ó tọ́ ọmọ yẹn fọ́dún kan, kó padà sí school of nurse. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi, gbogbo wọn náà dìde ní ìgbà yẹn. Mummy wọn ní irọ́ o, àwọn ọmọ àwọn gbọ́dọ̀ fi nǹkan lé lọ́wọ́ kó tó di pé ó lọ sí ilé ọkọ, pé tí ó fi mọ̀ sọ bẹ́ẹ̀ pé ogún tó yé àwọn fún òun lélẹ̀. So ìgbà tí ó ṣàyà, àwọn mẹ́rin mi padà sí farm bíi tí àwọn ti wá. So wá ṣẹlẹ̀ ní recently, oṣù tó lọ yìí, wọ́n ṣáà pè, tó bá ti pè yóò lọ, tó bá ti lọ yóò ní, "Ah," èmi náà gbéra lọ sọ́dọ̀ wọn lọ́ndì tù yẹn. Mo lọ sọ fún wọn pé, "Mummy, ẹ jẹ́ kí ọmọ yìí kó kàn mọ́ jókòó Pé kó kàn mọ́ jókòó lásán, ẹ jẹ́ kí ó bẹ̀rẹ̀ ṣẹ́."
Ẹgbẹ́nu sí máìkì yẹn.
Wọ́n ní àwọn gan provision yẹn làwọn tá a tẹ́ pé ó padà rún nǹkan nǹkan, pé kò lè ta láyé láyé láyé, pé iṣẹ́ tí àwọn sáfẹ́ kó kọ́ òní yóò kọ́, pé yóò lọ kọ́ṣẹ́ télọ̀. Ọmọ yẹn dá wọn lóúnjẹ yẹn pé òun kọ́ṣẹ́ télọ̀, òun ti mọ̀ pa iṣẹ́ chemist. So aṣá kúrò níbẹ̀ lọ́ndì two níjọ́ yẹn. Ó wá ṣẹlẹ̀ ní recently pé wọ́n wá pè pé kó wá, pé wá bá àbúrò rẹ̀ sign ìwé kan nǹkan kan. Meanwhile, èmi àti wọ́n ti ríra kó tó di pé wọ́n sọ bẹ́ẹ̀ pé kó wá yẹn, àti wọ́n pè mí sájọ́ tí mo lè wá síbẹ̀, wọ́n sọ anything fún mi. So ó wá pè, ó wá wá, bó ṣe wá dọ́dọ̀ wọn, wọ́n wá sọ fún wípé, "Ah, o ò lọ mọ́ o." Wọ́n á gba ọmọ ní ẹ̀yìn ẹ̀. So wọ́n á sọ bẹ́ẹ̀ pé o ò lọ mọ́ o, pé ọlọ́kadà kankan ní Òṣèǹgèrè yẹn dẹ̀ ilé kò gbúdọ̀ gbé ọ, pé o ò lọ mọ́ o. Ìyẹn ni ó pè mí tí èmi gbọ́ pé, ah, mummy òun ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. N tí wọ́n ti ṣe fún mi ní àkọ́kọ́ tí yẹ pé mo lọ sọ bẹ́ẹ̀ pé òun lóyún fún mi tí wọ́n bá ṣe.
Ta ló bá ṣe?
Mummy rẹ̀. Ìyẹn ló wà lọ́kàn mi pé, ah, kí ni mọ́, kí ló wà lọ́kàn ìyá yìí tó fi lè gba ọmọ ní ẹ̀yìn ọmọ ẹ̀ pé kò lọ mọ́, pé ṣèṣe pé bóyá wọ́n tún fẹ́ ṣe nǹkan kan sí ọmọ yẹn ní ìtara yẹn ni mo gbéra tí mo fi la sí ọ̀dọ̀ wọn. Kódà 10,000 lọ́lọ́kadà gbà lọ́wọ́ mi láti Alákíá sí Sí Òṣèǹgèrè.
Sí Àṣejìrẹ́. Àbò Òṣèǹgèrè.
Gocom tí mo bá gbé ọmọ yẹn, mo bá gba Bẹ́ẹ̀ ni, mo bá gba ọmọ yẹn, mo ní, "Ah, ọmọ mummy, tẹ bá fẹ́ ṣe nǹkan báyìí, ẹ pé àwọn family, kò lè kí ṣe nǹkan tó le bí kí n tí wàá máa wo ọmọ mi ni pé ẹ pè wọ́n pé ẹ mọ̀ kàn ṣe ní ìṣe tí ẹ ṣe yìí nǹkan kan báyìí, pé ẹ mọ̀ jà ṣe bẹ́ẹ̀."
10,000.
Mummy ní, "Ah, ṣé àwọn ẹnìkan ló bá wọn pàṣẹ lóyún orí ọmọ àwọn ni?" Mo bá gbé ọmọ pé mi mọ nǹkan tí ó wà lọ́kàn wọn tán fẹ́ ṣe. Mo bá gbé ọmọ, mo bá gbé sá wá sílé. Ìgbà tó wá di ìjọ́ kejì, wọ́n pè mí lágídígbò, wọ́n ti wá, mummy ti mú report wá ságídígbò. Wọ́n pè mí láàárọ̀ ọjọ́ yẹn pé kí n dá ọmọ yẹn padà o. So ọjọ́ náà ni mo wà lálákíá oníkọ́ọ̀lù Mr. Ọláfiwọlé. Mo dẹ̀ gbé ọmọ yẹn, mo gbé lọ sí ọ̀dọ̀ wọn padà. Látìgbà náà mo mi pè mi ṣe anything.
Ìgbà tó wá di on the 16 kọ́?
Ìgbà tó wá di 16 of this Sunday, mi ò mọ anything náà, of this month, mi ò mọ anything náà, torí on the 16 kan wọ́n ti ẹ̀ pè mí níwájú ọlọ́ àtẹ̀yàn, wọ́n pè mí ó bí a ìjọ kẹta, bí àjọ Wednesday náà pè mí pé báyìí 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 ṣẹlẹ̀ o. Arámilọ́lá, mo tẹ̀ wá ní program mi gbọ́, mo ní láti pè wọ́n padà pé ṣèṣe Dámilọ́lá àti Ìyézìkẹ́ òun ni ẹ̀ ń sọ̀rọ̀ nípa rẹ̀, pé ṣé nǹkan tí ìyá ìfẹ́ ṣe fún mi nìyí, pé wọ́n tún fẹ́ mú ọmọ ìsá fún mi àti ọmọ ẹ̀, pé wọ́n fẹ́ kí n fojú rí mọ́. Ó ní mo rò pé bóyá wọ́n bá mi play. Mo sábà bẹ́ẹ̀ pé Dámilọ́lá kò sí lọ́dọ̀ mi, pé kí ni mummy sọ bẹ́ẹ̀ pé àṣé mo fẹ́ mọ́ fọ́pára àwọn ṣeré ni. Mi sọ̀rọ̀. Ìgbà tí ó di Thursday, daddy pè mí, daddy Dámilọ́lá, wọ́n pè mí pé, ah, ìyàwó ẹ̀ ti pè mí o. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ pé kí n sọ ibi tí òun wà fún mi. Mo bá gbéra, mo kúrò nílé.
Níbo ló lóun wà?
Mo lọ sọ́dọ̀ daddy ẹ̀. Daddy ẹ̀ sọ bẹ́ẹ̀ pé Ifẹ̀ ni Dámilọ́lá wà.
Lọ́dọ̀ ta ni?
Aha. Pé ó sàwọn pé Ifẹ̀ ló wà. Ok, mummy ẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè mí. Ah, ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀ pé Ifẹ̀ ló wà, nǹkan kan ò lè mú un lọ́kàn mi. Ìgbà daddy ẹ̀ náà ti sọ̀rọ̀, nǹkan kan ò lè mú lọ́kàn mi. So mo sáà sì wà ní.
Wọ́n sọ ibi tí ó wà fún yín fẹ́ ni?
Wọ́n sọ ibi tó wà gangan.
Wọ́n kàn sọ pé Ifẹ̀ ló wà.
Pé Ifẹ̀ ló wà.
Ẹ̀ẹ́dẹ̀ lọ wò ó.
Mi dẹ̀ lọ wò. So mo wá wà lé ní ìjọ Sunday. Mo ti múra church tán, mo fẹ́ gbé Bible, mo fẹ́ bọ́ta, mo ti gbé sórí àga gan. Wọ́n mẹ̀ ṣe dé nìyẹn pé kí n mọ́ ti lọ o, Daddy Dámì náà ti ń bọ̀ o, pé torí pé wọ́n sọ bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ mi ni Dámilọ́lá wà. Ok, mo bá dúró. Gbà dúró tí màá dúró, bí àbúrò mọ́mì yìí wọ́n ṣàṣe sọ bẹ́ẹ̀, wọ́n ṣàṣe lock mi ní ṣòkòtò nìyẹn pé mo jí ọmọ àwọn gbé láti bí nǹkan bíi 13 days ago. Mo lẹ́ ń sọ bẹ́ẹ̀ pé mi ò mọ ibi tó wà, nǹkan kan pé àwọn landlord wo ló wà ládùúgbò yìí, àwọn fẹ́ máa mú mi lọ. Everybody sọ bẹ́ẹ̀ pé ẹ jẹ́ kí àwọn mọ́mì rẹ̀ àti daddy rẹ̀, ẹ jẹ́ ó dé kí ẹ yanjú ọ̀rọ̀ yìí. Ìgbà tí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n ṣàfi mí lẹ̀, wọ́n fi mí lẹ̀ ní ṣòkòtò. Mo wọlé. Bí mo ṣe wọlé, mo mú báíbù mi àti key, mo tilẹ̀kùn yẹn padà, mo gba ọ̀nà chọ́ọ̀chì lọ. Ìgbà tí màá fi di pé mo dé ẹ̀ǹkùlé, wọ́n ti mú ọlọ́pàá dé. So ọlọ́pàá yẹn ò sábà mi lé níjọ́ Sunday yẹn. Ìyẹn ló wà lọ́kàn mi. Aṣọ tí mo wọ̀ náà rí láti jọ Sunday yẹn o, aṣọ tí mo wọ̀ náà rí láti jọ Sunday. So mo sáà ń káàkiri káàkiri, mo sún orí òkè kan.
Ẹ̀ sunlé?
Mi ì súnlé.
Ẹ̀ ń sákì.
Mo sá káàkiri, mi ì súnlé. Ó wá di òní yìí again, wọ́n wá pè mí, wọ́n á tún pè mí pé hello, kí n máa bọ̀ ní Àgídìgbò. Ẹni tí wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀ páwọn wá, mi tí ì rí.
Rí.
Bí daddy ṣe, mo ṣe pé daddy lónìí nìyẹn pé wọ́n ní mọ̀ bọ̀ lágídígbò. Wọ́n wá ní pé Dámì náà ti pe àwọn lónìí, pé ó fi ọ̀nà nọ́mbà ó fi pe àwọn. Ok, ẹ jẹ́ kí èmi náà máa retí call ẹ̀. Ó pé ó sọ fún àwọn pé òun ń bọ̀, ẹ jẹ́ èmi náà máa retí call ẹ̀.
Ẹ ṣáà bó lẹ ṣe wá jọ pàdé lágídígbò? Ta ló mú dágídígbò?
Aha, so bó ṣe mú wọn ṣe wá rí call ẹ̀, bó ṣe wá rí call ẹ̀, ó wá sọ fún mi wípé òun ti kúrò ní Ifẹ̀ o. Mo pàdé ẹ̀ ní apàdé ní Ìwó Road ní lónìí yìí, lónìí yìí. Mo wá ní mọ ò mọ nǹkan tá a ṣe. Ìgbà tó ti dọ̀rọ̀ pé ò fẹ́ fojú kan mọ́mí ẹ̀, ò fẹ́ fojú kan mọ́mí ẹ̀, èmi ò mọ nǹkan tí ẹjọ́ fà papọ̀. Dámọ̀ lọ sí Àgídìgbò straight, pé torí tẹ́ pé fóònù mi ò bàjẹ́, èmi ò ti pe Mr. Ọlá láti gbà pé nǹkan báyìí, nǹkan báyìí ti ṣẹlẹ̀ o, wọ́n dẹ̀ lè mọ wá mi o, kọ́ dẹ̀ lè mọ sọ bẹ́ẹ̀ pé mi ni mo ṣe nǹkan báyìí bọ̀ fóònù mi bàjẹ́, méjèèjì bàjẹ́.
Ilẹ̀ fi jọ pàdé lágídígbò lé.
Àwa padà ìlàgídìgbò ní òní yìí.
Ok, iṣẹ́ kí lẹ̀ ń ṣe báyìí?
Báyìí èmi ń ṣiṣẹ́, mo tún gáàsì ṣe, oven gas, industrial gas, mo dẹ̀ ń ṣiṣẹ́ farm.
Ìyẹn polówó tẹ. Iṣẹ́ kí lẹ̀ ṣe? Simple, mo ń ṣe gáàsì, èwo ni mo tún gáàsì sí. Dami.
Sir.
Kalẹ̀.
Ẹ kàlẹ́ sir.
Yes ma. Ọmọ ọdún mélòó ni yín báyìí?
20 years, sir.
20 years.
Yes, sir.
Year wo lọ bí yín?
7 5/7/2020, 2005.
2005.
Yes, sir.
Ẹ́?
2006 ni.
2005 ló wà lórí gbogbo result mi pátápátá. Àtòrí NIN ní 2005.
2005 ló wà ń bẹ̀.
Bẹ́ẹ̀.
Ok, 20 years. Ok, ṣé o ti ṣetán tó fẹ́ marry?
Bẹ́ẹ̀ ni sir.
O ti fẹ́ marry?
Bẹ́ẹ̀ ni sir.
Kí làwọn nǹkan tó prompt ẹ láti sọ pé o fẹ́ marry? Ó mọ̀ pé èèyàn máa bóyá ilé sú mi ni ọ̀ adùn kan ló wà ń bẹ́ o, àbókọ àbí wọ́n ríran fún ẹ pé àbí wọ́n rí fún ẹ pé ẹ n tó kàn lọ́rọ̀ rẹ ni pé kò lọ marry. Kí làwọn nǹkan tó rí tó fi rò pé marriage ló kàn láyé rẹ?
Nínú kò sí nǹkan tí mo rí.
Kò sí nǹkan tó rí. Iṣẹ́ kí ló ń ṣe?
Ní school of nursing ni mo wà. Kó tó pé.
Kó tó di pé o lóyún?
Bẹ́ẹ̀ ni sir.
Ọ̀ láti gbà tó ti lóyún ẹ ò lọ́mọ́?
Bẹ́ẹ̀ ni sir.
Lẹ́yìn ìgbà tó o lọ́mọ yẹn tó lóyún, iṣẹ́ kí ló wá ń ṣe báyìí?
Ní mo ní mo fẹ́ lọ kọ́ṣẹ́.
Fẹ́ lọ kọ́ṣẹ́.
Mọ̀mísí mi sọ pé kí n máa bọ̀ wá sọ́dọ̀ àwọn. Mo lọ sọ pé mi ò ní gbọ́dọ̀.
Kí ló dé? Ìgbà wo ló ti ń gbọ́dọ̀ mọ́mì ẹ̀ kó tó di pé o lóyún?
Àti kékeré ni tí ń gbọ́dọ̀.
Àti kékeré ló ti ń gbọ́dọ̀ wọn?
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀.
Tí tó fi lọ sí school? Tó fi wá lóyún?
Bẹ́ẹ̀ ni sir.
Lẹ́yìn ìgbà tó wá lóyún tó fi rò pé kò yẹ kó gbọ́dọ̀ wọn mọ́?
Ní mo ní mi ò ní gbọ́dọ̀.
Kí ló dé?
Èmi àtọmọ mi ní àlè ní gbọ́dọ̀.
Ṣáwọn tó sọ pé àwọn ò lè gbé gbà wà àtọmọ náà àbí wọ́n ló rò bẹ́ẹ̀?
Èmi ni mo rò bẹ́ẹ̀ sir.
Kí ni Ṣẹ́gun sọ fún ẹ tó fi rò pé ọ̀dọ̀ Ṣẹ́gun ló kù tó yẹ kó máa gbé?
Kò sọ ọ̀rọ̀ kan fún mi sir.
Kí ló fún ẹ jẹ?
Kò fún mi ní nǹkan.
Kí ló fún ẹ lò?
Kò fún mi ní nǹkan kan.
Ó ti lo nǹkan fúnra o. Ìyá rẹ tó dààmú látìgbà tó ti wà ń ìyá ẹ̀ wo ló bímọ?
Last year ni sir.
Last year.
Bẹ́ẹ̀ni sir.
That means wọ́n tọ́jú ẹ láti kékeré tó fi di bí 18 years old. Wá feel pé kó lọ lóyún, ò lè gbọ́dọ̀ mọ́mí ẹ mọ́, ẹ ò fẹ́ gbọ́dọ̀ wọn mọ́, kó o má rí lókù. Iṣẹ́ kí ló ní? Iṣẹ́ kí ló ń ṣe? Kò síṣẹ́. Bàbá rẹ náà lè fọwọ́ sí kó o lọ sílé ọkọ.
Bẹ́ẹ̀ni sir, tó wà lọ́wọ́ pé kọ́ máa lóyún.
Ọ̀dọ̀ ta ló ń gbé ní Ifẹ̀? Ọ̀tá ló lọ gbé nífẹ̀ẹ́?
Mo ní stay sífẹ̀ ni.
Kí ló wá sọ fún, kí n daddy ẹ sọ fún, tó sọ fún daddy ẹ wípé Ifẹ̀ ló?
Èmi ni mo pè wọ́n pé Ifẹ̀ ni mo.
Ọ̀dọ̀ ta ló wá wà?
Ọ̀dọ̀ mo lọ pé kí n lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi bọ́ mi bá ó ti kúrò níbẹ̀.
Láti on the 16, bò ló wá ń gbé?
Mo wà nífẹ̀ẹ́ mi dẹ̀ tún.
Lọ́dọ̀ ta ló ń gbé nífẹ̀ẹ́, Dámilọ́lá?
Mi ìgbé ọ̀dọ̀ anybody nífẹ̀ẹ́.
Tí wàá rìn kí ni? Ọ̀dọ̀ ta ló ń sùn?
Níjọ́ yẹn tí mo dé sífẹ̀ ní on the 16, ìgbà tó di on the 17 mo kúrò nífẹ̀ẹ́, ìgbà tí mi ò rọ́ọ̀rẹ́ mi nífẹ̀ẹ́, so mo dẹ̀ gba Ìjẹ̀bú lọ.
Lọ́dọ̀ ta ni?
Lọ́dọ̀ àwọn bàbá ọkọ mi níjẹ̀bú. Ìgbà tí mo dẹ̀ dé Jẹ̀bú, àwọn yarí pé lá pé àwọn ò lè gbà mí sọ́dọ̀, pé nígbà tọ́rọ̀ ti rí báyìí wípé àwọn máa mú mi padà lọ sọ́dọ̀ mọ́mì mi. So ìgbà tó dé, àwọn dẹ̀ pé daddy mi. Ìgbà táwọn àti daddy mi dẹ̀ jọ sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ̀ pé kò sí wàhálà, pé kí n dúró.
Kò dúró síbẹ̀?
Bẹ́ẹ̀.
Síjẹ̀bú?
Bẹ́ẹ̀ ni sà.
Ibẹ̀ ló wá wà tó fi wá síbàdàn lé ní àná.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ kálẹ́ sà.
Ẹ kálẹ́ o.
Ẹ rọra sà.
Ẹ kújọ́ mẹ́ta.
Yes sà, ṣọwọ́ ń yá sà.
Iṣẹ́ gidi gbóná dọ̀rọ̀.
Àmín sà o.
Kò lè ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín o.
Gbogbo nǹkan bàbá mi sáà tí ò ní bàjẹ́ o.
Àmín o.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀.
Ẹ bá ń súnmọ́ wájú kẹ́ gbẹnu sí máìkì yẹn dáadáa.
Ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, ẹ̀ ní dà. Ẹ̀ ní dààmú lágbára Ọlọ́run.
Àmín sà. Àmín. Ẹ jọ̀ọ́, ẹ bá ọmọ yẹn ṣeré ní tiẹ̀ ní ẹ lè dọ́gbọ́n bá mi kó ìwọ kẹ́nìkan bá mi gba ọmọ yẹn. Ẹ̀yin ẹ dúró kẹ́ lè má gbọ́n tí wọ́n sọ. Mr. Ṣẹ́gun, kóbìnrin kan bá ń gbọ́ ọmọ yẹn kó máa gbé ṣeré ń ta, ẹni tọ́mọ bá wà lára ẹ̀ kó gbà á. Àwọn ẹ̀ ń sá ni inú ẹ padà ẹ bímọ, kì í ṣe ìsìn yìí. Ó yá, lọ gbọ́mọ yẹn. Irọ́ sì ni, irọ́ ni. Gbé bọ́ta lórí tani o gbé mẹ́rin. Yes, bàbá, ẹ ra sà.
Ẹ ṣé aláàjì. ojú òní tí ì ní
Yes sir. Àmín.
Sẹ́rí.
Bàbá, ẹ̀hún mi ìfẹ́ jẹ́ kẹ́ ọjọ́ púpọ̀. Ẹ jẹ́
Ọ̀bẹ ti tó ọmọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ̀ nù. Ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ rẹ̀.
Ọ̀bẹ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Yà àlẹ́ lè lé ọmọ burúkú pàfẹ́kùn jẹ.
Àlè lè pa fẹ́kùn.
So ṣé sórí bíbẹ́ lóògùn orí fífọ́ ni?
Rárá o.
Ṣé nígbà tí ọmọ bá wúlò fún wa lọ́mọ rẹ̀ náà wúlò fún wa? Ṣùgbọ́n nígbà táwa dàgbà la wúlò fún ìyá wa tó fi kú, la wúlò fún bàbá wa tó fi kú.
Bẹ́ẹ̀ni.
So tá a bá wá ní tọ̀ wípé ṣiṣẹ́ oyún àbíkọ́ lọ gbé nǹkan jẹ òun ló kọ́ àbíkọ́ pokùnso, ṣé ní solution?
Rárá o.
Ẹni bá jẹ́ ti pààyàn lórílẹ̀‐èdè, kí wọ́n ní ó ṣe fún Wọ́n hang ẹ̀ ni.
Wọ́n pa òun náà. Bẹ́ẹ̀.
So mi ò dẹ̀ nímọ̀ràn kankan fún ọmọ tèmi wípé kó kú, torí mo ti rí kọ́ ọdún mẹ́ta. First born mi ti kú, second born mi ti kú. So mi wàá bẹ́lẹ̀ pé kémi tó Nǹkan number two ló mi wàá.
Olóbi fún. Ọmọ mélòó lè ìyá ìbí fún yín?
Ọmọ méjì ló bí fún mi. Èmi wàá fẹ́ fojú sunkún ọmọ láyé. Tí kú bá ń bọ̀, àfikọ́ wa wà lórí tèmi.
Àní fojú sùn.
So mi ní fẹ́ nǹkan kan nígbà tí ọmọ ti lè sẹ́yìn ẹ̀kíní tó ti lè sẹ́yìn ẹ̀kejì ẹ̀dùn náà sọ oyún ṣiṣẹ́ sójà nǹkan dáadáa.
Oyún mélòó ló ṣẹ́? Dámì, oyún mélòó ló ṣẹ́? Ẹyọ kan ni, kò ju méjì. Gbàdé ẹyọ
Sọ̀rọ̀ kan ló ló sẹ́.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ sọ fún pé ọ̀kan ló sẹ́.
Bẹ́ẹ̀ni, mo sọ fún un.
Ṣé sẹ́yún sẹ́yún gan sódà?
Kò dáa o.
Tá a bá dé ẹlẹ́ẹ̀lẹ́ nísìnyìí, ẹni tó sẹ́yún fún ọ, ẹ̀sùn kí wọ́n fi ṣe ẹ̀sùn apààyàn ni. So apààyàn ni ẹni tó bá ti ṣe oyún, apààyàn ni, kì í ṣe kankan gidi kankan. Ṣé tẹ̀mí bá ṣe oyún fún un, ṣé wọ́n bí òun? Kí ló dé tó wọn àbọ̀ tì oyún fọmọ ọlọ́mọ? Ṣèbí nígbà tí wọ́n lóyún ló ibi tó o ti lóyún, inú ilé yín ló ti lóyún.
Gbàtẹ́ fẹ́ wọn.
Yes, kí n tó gbalé fún ẹ.
Iṣẹ́ kí ló ń ṣe ń gbà yẹn? Àbá wọn níṣẹ́ lọ́wọ́?
Ó wá, ó ń ṣe àwọn POS ni.
Ó ti ẹ̀ ṣe nǹkan kan, mo lọ ń ṣe nǹkan kan gbà So lọ sùkúù So ó kàwé?
Wọ́n ṣe PS ni. Ní géètì. Ah, ó kàwé, ó jáde school cert. So kí mo dé fa ni pé.
Bàbá àti ìyá rẹ̀ náà dẹ̀ padà fọwọ́ sí i tẹ́ fi fẹ́ wọn, àbí wọn fọwọ́ sí ńgbà yẹn?
Kò sẹ́ni tí ò fọwọ́ sí o. Torí Ọlọ́run sì ṣe àṣírí sì ń bò, àṣírí mọ́tò àní ògbé, so Ọlọ́run gbàdúrà wọn gbà yẹn. So ò lè bá ọmọ wípé kọ́mọ kọ ọkọ pẹ̀lú pé wọ́n ti bímọ ní solution pé tó kí ni tá a fẹ́ sí sọ̀rọ̀ yìí.
Ìgbà tó ti wá bímọ tán, fine, a gbà pé ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ó ti lóyún. Lẹ́yìn ìgbà tó bímọ tán, ṣé kọ́bẹ ó máa gé e lọ́wọ́ lọ ni?
Rárá o, àfẹ́.
Ẹ̀ dènà kọ́bẹ ó máa gé e lọ́wọ́.
No, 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 no. Ó gbọ́dọ̀ wo ọmọ yẹn dé ààyè tí yóò fi gbé ọmọ lẹ̀. Ọmọ oṣù 6 àbí sẹ́wọ́ ọmọ tá a rí yìí ṣoṣo drop kalẹ̀ kí irú tó ṣẹlẹ̀ sóhun kó tó wà lọ ṣẹlẹ̀ sóhun.
Kí ló ṣẹlẹ̀ sí? Ṣé wọ́n drop òun ni?
Ah, ah, rárá o, a lè gba ọmọ lẹ́yìn rẹ̀ báyìí láéláé. Tọmọ bá pọ́dún kan hàn ṣe nǹkan, tọmọ bá ti ń rìn, ọ̀tọ̀ nìyẹn. Ọmọ ò tí ì rìn, ọmọ wà tí mo mú lọ́wọ́, bó láti wá drop ọmọ lẹ̀ pé kọ́ ọmọ kúrò lẹ́yìn ìyá rẹ̀.
Bàbá, ẹ jẹ́ ìbí náà béèrè kan.
Mo wà pẹ̀lú.
Ìgbà wo lẹ́yìn àti ìyá rẹ̀ ò ti lẹ́ti jọ ẹ̀jọ́ gbé mọ́ tẹ̀ ti jọ?
Àjọ sí mọ́ láti nǹkan bíi two thousand and ṣé 2008 kọ́ ni?
2008. Ìgbà yẹn ọmọ yìí wà lọ́mọ ọdún mélòó?
Dábìlá wà ní bá less of 16 or 17 years.
No, kò lè jẹ́ bẹ́ẹ̀, 17 kan, 2008.
2008 láti
Lẹ́ti jọ pínyà. Ìgbà wo lẹ́ti
2018, 2018.
2018 lẹ pínyà.
Tó 2017 ni bàbá kú. 2018.
Látìgbà yẹn, ṣé ẹ̀yin ojúṣe tẹ́ tó di pé ẹ pínyà àtìgbà tẹ́ pínyà tán, ojúṣe yín lórí Dámilọ́lá yìí, ṣé kò yín jẹ?
Ó wá ń bá mi lórí ọ̀rọ̀ wọn tí bá dẹ̀ ní lágbára.
Ẹ fún un. Ìgbà tí ó fẹ́ lọ sí school of nursing tó ń lọ bẹ̀, ojúṣe wo lẹ àbí ẹ gbọ́ sí àbí ẹ mọ̀?
Nígbà tó wọ school of nursing, later mo tó gbọ́, later òun ni mo tó gbọ́.
Ìgbà tó wọ bẹ̀?
Yes, later ni mo tó gbọ́.
Ìgbà tẹ́ gbọ́, kí lẹ wá ṣe?
Mi tí take step kankan torí ọ̀dà o.
Ìyá, ẹ wá jókòó.
Sá.
Ẹni ọmọ yẹn ti wà ní school kó tó di pé ẹ mọ ẹ̀dẹ̀ tí ì ṣe nǹkan kan, fine. Ìgbà tó wá, ẹ fẹ́ jẹ́ kí ó lọ ronú pa rẹ̀, ẹ fẹ́ jẹ́ kó ó lóun fẹ́ lọ hang. Kí ló mọ̀ tó ń jẹ́ hang? Dámilọ́lá, kí ló mọ̀ tó ń jẹ́ hang? Bàbá.
Sá.
Ọmọdé ò ní pòun ò ní kú, ìyá àti bàbá ẹ̀ ni ò ní gbà.
Ẹ ṣe ìṣe pé táwọn ẹgbẹ́ bá jọ wà lójú kan, kí ìyẹn wà ń bẹ̀.
Problem yẹn ibi tí problem.
Àjọ sí lójú kan.
Àìwá jọ sí lójú kan yẹn náà.
So kò sí nǹkan tí ò lè dánwò lójijì.
Àìwá jọ sí lójú kan yẹn náà, bí ìyá bá ti ń gbé tẹ̀lé mọ̀ pé orin tó ń kọ náà ni pé káyé ọmọ ìyọ́ má bàjẹ́.
Àwọn ọmọ tó wà nílé mi, kò sí kankan tó lè step kọjá òfin mi.
Ó yẹ kẹ́ ẹ jọ gbé. Kí ló ayé tẹ̀ wá sí òun bẹ́ẹ̀?
Èmi àti ìyá rẹ̀ àjọ sí.
Ṣé torí pé ẹ̀ nífẹ̀ẹ́ ìyá rẹ̀ mọ́lẹ̀ fi dá sóhun mọ́?
Kò sí wá pé à nífẹ̀ẹ́ ara wa.
Because táwọn ọmọ tó wà nínú ilé tó wà lábẹ́ ọ̀dẹ yín tí wọn bá lè wùwà tó wù yìí, tóun dẹ̀ ń wù ú, tí wọ́n á jẹ́ pé nítorí pé ẹ̀jọ́ sí àtìyá rẹ̀ lẹ́ẹ̀fi mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Àkọ́kọ́ ni pé pọ́ọ́kọ́ lóyún yẹn lásán, ó yẹ kí ikú mọ́ ọ̀tún rẹ̀ kó bọ́ sí tòsí. Fáyín gbò bá wá bímọ tó yẹ kó máa wá bẹ̀ yín ní pé ẹ mà dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìgbà kan ó wá bí tán o. Àwọn táwa mọ̀ dáadáa dọ́tọ̀ mọ́ ti bímọ tán o, ṣé sáì lè tọ́jú ọmọ lọ́dọ̀ yín ni?
Ẹ ṣe.
Ṣé àìlè tọ́jú ọmọ lọ́dọ̀ yín ni? Ẹ gbà tòun tọmọ ni, yóò wá padà lọ sí ibi tí ẹ fẹ́ jẹ́ kó ṣe, yóò wá padà ṣe. Tó bá wá ṣe tán, Ẹ̀hẹ́n, tó bá fẹ́ lọ́kọ, ó lè lọ́kọ ńgbà náà. Ok, ǹgbà tẹ́yìn kó máa lọ nígbà ẹni tó pè yín ipò lọ sọ́dọ̀ àwọn ẹbí ọkọ òun, ọkọ tẹ́ ẹ̀ tí ì fà fún pé ó tiẹ̀ ń pè pé ọmọ lọ́dọ̀ ọkọ mi lásán gan, ó yẹ kọ́kọ́ fún ní ìgbàanú oye ọkọ kínni at your age náà ó wá wà ń bẹ̀ yẹn, ó yẹ kó ń padà wá fún yín, kẹ́ wá lọ bá kẹ́ wá pè ya rẹ̀ máa bọ̀, ọmọ yìí rèé, ẹ wà jọ jókòó sọ pé pín ìyá yẹn kò ní kẹ́ má sọ̀rọ̀ lórí ọmọ mọ́. Ẹ wá ní kó jókòó ń bẹ̀, ìyá rẹ̀ sì ń dààmú, ó ń wọ́ ọmọ ká. Ẹ bá tiẹ̀ wá ókè, ó wà ń bẹ̀ àbí ẹ̀ ló má wulẹ̀ wọ́n mọ́ kí o, ó wà lọ́dọ̀ àwọn ẹbí ọkọ bàbá ọmọ rẹ̀ o ní Ìjẹ̀bú o, ẹ máa mú bọ̀ wá. Àní gbogbo àyè tẹ́ ẹ fi ń gbà ń yóò tún lóyún ẹlẹ́ẹ̀kejì, because Ṣẹ́gun eléyìí nígbà sọ pé wọ́n alákọ̀ọ́kọ́ wọ́n ṣe kéré kan, wọ́n bá ṣe alákọ̀ọ́kọ́ yẹn tó lọ nítorí pé wọ́n fẹ́ yẹ kó fẹ́ra wọn àbí wọ́n tún kí ara mọ́lẹ̀, wọ́n tún fúnra lórùn míì, torí pé wọ́n dẹ̀ ń ríra wọn ni. Torí pé ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá, ìgbà tí ìyá rẹ̀ sọ̀rọ̀, ìyá rẹ̀ sọ pé máa yìí náà sọ lẹ́ẹ̀kan wípé wọ́n lé lóyún wọn, à wọ́n o, òun kọ́ lòun láṣẹ lórí wọn o, ó ní bàbá o, wọ́n respect bàbá rẹ̀ pé ẹni tó bá ṣe o kò sí àwọn ò lágbára lórí ẹ̀yẹn o. Ẹ̀yin lẹ́wàá ẹ̀wàá gbà kọ̀kàwé kọ̀kọ́ṣẹ́ kò ṣe kankan, ó kàn lóyún kátó kátó fọ̀ tọ́mọ ẹ bá ti fẹsẹ̀ nílẹ̀ báyìí gan ì ó ti fẹ́ ẹlẹ́ẹ̀kejì nu.
Ọlọ́run ní jẹ́.
Ọ Ọlọ́run ò ní jẹ́. Ṣẹ́gun, kí ló táwọn ẹbí ẹ̀rọ kan wá?
Wọ́n ní wọn fà ìgbà kí wọ́n wá.
Nǹkan mi fẹ́ bí wọ́n ní pé sí o lábúrò bíi ilé tó tẹ̀sán tó bá ti lè bábúrò rẹ sí wọn, àwọn òbí rẹ náà gbà pé yes, ó ti lọlé ọkọ ń tiẹ̀ nù, ó ti máa lọlé ọkọ nù.
Àwọn náà fà ìgbà kan wá torí pé wọ́n fún wọn ní orí ọ̀fẹ́.
No, kílẹ̀tọ̀ wá sí ìgbà ilé ni mò ń sọ.
Wọ́n sọ nǹkan kan fún wọn náà tì ní àwọn ní jókòó.
Ní wọ́n fẹ́ sọ.
Torí next thing, daddy mi gbéra wá láti fáàmù yẹn, wọ́n wá pé wọ́n wá sílé. Daddy mi gbéra wá láti ọ̀nà jíjì tí wọ́n wà, wọ́n gbéra wá sílé nígbà tí wọ́n gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀. Àkọ́kọ́ ìgbà táwọn kọ́kọ́ wá ságídígbò, daddy mi gbéra wá, wọ́n wá sílé. Ìgbà tí wọ́n délé, àbúrò ìyàwó mi òun ló wá sílé wa tó mú Ghana must go wá pé òun fẹ́ wá kó, pé mọ́mí òun sọ pé kóun wá kó ẹrù àǹtí òun. Daddy mi dẹ̀ ní, "Ah, mọ́mí ẹ̀ ṣe báwọn ti sọ bẹ́ẹ̀ pé káwọn ò ríra, pé kí lé tí wọ́n jẹ́ kí àwọn ò ríra tí wọ́n fi ń dágbèsè gbé báyìí, pé ṣé wọ́n fẹ́ bà orúkọ fámílì àwọn jẹ́ ni àbí kí ni nǹkan tó dé gangan gangan?" Wọ́n pé wọ́n bá wọn sọ̀rọ̀ lórí fóònù, wọ́n bá mọ́mí Dámilọ́lá sọ̀rọ̀ lórí fóònù. Mọ́mí Dámilọ́lá sọ bẹ́ẹ̀ pé kí wọ́n má bá wọn sọ̀rọ̀ rádaràda o, pé èmi àti Dámilọ́lá àjọ ń gbélé, pé àwọn ń dá wọn lóhùn wípé kí Dámilọ́lá gangan àtàwọn òní káwọn wá kó ẹrù rẹ̀, pé irú ọ̀rọ̀ wo nìyẹn, pé wọ́n ṣe lè sọ báyẹn pé kí Dámilọ́lá gangan ni kó wá kó ẹrù. Ọ̀tọ̀ dẹ̀ ní nǹkan tán bá wa sọ.
Bí mọ́tò bá gbàyàn, mọ́tò là á fi gbé. A sì nítorí pé èèyàn ó mọ ẹkún sun ká má gbowó kọjá wájú ilé wọn. Àní kí dádì dámì kó ta dámì nù, a sì ní kó fọ kó ní n tó ṣe dáa, ṣùgbọ́n fine, wọ́n sọ ní ọ̀rọ̀ wọn pé yes, ọmọ méjì ni Ọlọ́run ti gbà sọ́dọ̀, àwọn ò fẹ́ jẹ́ kí nǹkan ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ lóòótọ́, ó sì ní ọ̀nà téèyàn gbà ṣe. Àti sọ pé torí pé nǹkan bá ń ṣẹlẹ̀ kó wá fi ọmọ lẹ̀ pé kó máa ṣe ohun tó wù, kò ní padà wúlò fúnra rẹ̀, kò ní padà wúlò fáwọn tó bí náà ni tí wọ́n bá lè ti correct ẹ̀ láti sìn lọ. Ẹ bá ń gbé kí ẹ dáàdi dá mi. Ẹ ti fẹ́ fa dámì fọkọ báyìí.
Mi ò tí ì fa dámì fọkọ. Tí dámì bá ti parí iṣẹ́ àtijọ́ sọ, mi ì fa dámì fọkọ because ó ní àwọn àǹtí tí.
Wọ́n wà travel tí wọ́n ti lọ́kọ̀ dì sí. Kì í sóni first born, kò dẹ́n sí second born.
Ẹ ṣeun.
So ti so ìkankan nù ò tí ì marry, éèjì wo ni yóò lọ sẹ́yìn sí marry? But ńgbà tó lọ́n ti kọ òun báyẹn.
Ọ̀gọ̀rọ̀ ọ̀pọ̀ àìmọye èèyàn tó ṣe mistake tí ó bímọ àkọ́kọ́, tó bá yẹ ti bímọ àkọ́kọ́ gan, wọ́n á gbà pé then ó yẹ face ayé, yóò tún kó.
Normally, Ẹ yóò tó kó.
Ṣùgbọ́n tí ẹ bá tètè jẹ́ kí Dámì ó tún kó.
Yóò tó kó, torí yóò kọ̀ sẹ́bi ṣe wà yìí, yóò dẹ̀ lọ parí iṣẹ́ rẹ̀.
Tẹ bá yẹ kó tètè tún kó, tẹ bá ń filẹ̀, tẹ bá ń yọ̀ǹda rẹ̀.
Yóò tún kó. Mi ìyọ̀ǹda rẹ̀ o.
Ṣẹ́gun yìí.
Mi ìyọ̀ǹda rẹ̀ fún O.
Ṣẹ́gun yìí.
Mo ń sọ gbogbo ẹnu o, àgídìgbò la wà yóò ké sí pé mo ti yọ̀ǹda rẹ̀ fún o, mi ìyọ̀ǹda rẹ̀ fún
Kí lẹ wá fẹ́ lórí Dámì báyìí?
O. N tí mo fẹ́ lórí Dámì ni pé kí Dámì padà sẹ́nu iṣẹ́, iṣẹ́ tó bá fẹ́ kọ́.
Ẹ wá mọ̀ pé Dámì ò lè máa, tó bá lóun gbọ́dọ̀ yá òun, kò lè gbọ́dọ̀ Ṣẹ́gun, yóò tún fún lóyún mi o.
Dámì ò gbọ́dọ̀ Ṣẹ́gun, ọ̀dọ̀ ìyá rẹ̀ ní wọ́n gbé.
That just it.
Dámì ò gbọ́dọ̀ Ṣẹ́gun, ọ̀dọ̀ ìyá rẹ̀ ní wọ́n gbé. So tó bá fẹ́ fún lówó, kó lọ sọ́dọ̀ yẹ, torí church kan náà wọ́n jọ wà.
Kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì kan náà mọ́.
Ẹ́?
Kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì kan náà mọ́. Kọ́ máa lọ ṣọ́ọ̀ṣì kan náà mọ́ o. Ẹ pín ṣọ́ọ̀ṣì wọn, ẹ bá lọ ṣọ́ọ̀ṣì kan náà, yóò tún fún lóyún o. Oyún àkọ́kọ́ sẹ́ẹ̀ mọ́ ibi tó ti fún un ni.
Àmọ́.
Nígbà tó ti lóyún alákọ̀ọ́kọ́, nígbà tó ti lóyún yẹn tó sọ pé mo bóun ṣẹ́yún sà, àjọ máa ń ṣe period tẹ̀léra wa. Jọ́ kejì tí mo parí period mi, Dámilọ́lá ò rí period, ẹni sùúrù. Ṣé àkóso tó sọ ni pé mo lọ bóun ṣàbọ̀ṣọ́, mo mú un lọ ṣẹ́yún. Ó dẹ̀ ti lọ sífẹ̀ ní ọdún kan tó ti lọ ṣe, tó ti lọ rí di dental surgery náà fún nífẹ̀ẹ́ ìgbà yẹn. Ìgbà yẹn tó dé ni ó di pé rí period mo ń Dámilọ́lá ò rí period ẹ̀, ó dà lọ ra nǹkan tí wàá lò, ó dẹ̀ lóun ti ràn rà period láàrin yẹn sà. Tí school tí bàbá ẹ̀ sọ, kò sí nǹkan kan tó fẹ́ ṣe láyè tí mi kì í lọ ọ̀dọ̀ bàbá ẹ̀. Àjọ máa ń lọ bá bàbá ẹ̀ ní ọmọ ìfẹ́ ṣe nǹkan báyìí, mi ti torí pé òun ní ₦1 tó ń fún mi lórí ìrìn àjò ayé wọn. Tí ọmọ mi bá fẹ́ ṣe nǹkan kan, màá dọ́dọ̀ bàbá ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí là ń ṣe lọ́wọ́ o. Ìyẹn sà, tẹ́rù Dámilọ́lá tó sọ pé mo fẹ́ mo lọ kó, òótọ́ ni mo rán àbúrò ẹ̀ lọ kó ẹrù. Ẹ̀gbọ́n mọ́mí Ṣẹ́gun pè mí, daddy Ṣẹ́gun pè mí láàárọ̀ ìjọ mo mú Dámilọ́lá rẹ̀ ìjọ Thursday, ìjọ Friday daddy Ṣẹ́gun pè mí pé kí n má bínú, àwọn sọ pé kó dá ọmọ padà, kọ́mọ mi níṣẹ́ lọ́wọ́. Mo ní wọ́n ṣe daddy.
Mọ́mí Dámì.
Ǹta.
Mò ń bọ̀. Dámì, súnmọ́ kí dáadáa ṣó gbọ́ daddy ẹ̀ sọ?
Bẹ́ẹ̀ni sir.
Ó gbọ́ wọn dáadáa?
Bẹ́ẹ̀ni sir.
Sọ̀rọ̀ sókè ni.
Bẹ́ẹ̀ni sir.
Ó sì fara mọ́?
Èmi ò tẹ̀lé mummy mi.
O ò tẹ̀lé mummy ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ sókè.
Bẹ́ẹ̀ni sir.
Ta ló wá fẹ́ tẹ̀lé?
Mo lè mọ lọ́dọ̀ daddy. Èmi ò tẹ̀lé mummy mi.
O lè má lọ́dọ̀ daddy ẹ̀. Ẹ gbọ́.
Báyọ̀ pé tó fẹ́ nìyẹn.
Tó gbọ́dọ̀ yín rí?
Àjọ ń gbé náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ níbi tó ń gbé, ìdí apẹ ló ń gbé ní ọ̀dọ̀ Òjó. Òjó gan sí ilé gan o, ìyàwó ẹnìkan ló wà nílé, so odidi ilé ní dẹ́nbẹ́ńlẹ̀ ń gbé lọ́fẹ̀ẹ́ sùn tí ó sùn, odidi ilé ní bẹ́ńlẹ̀ náà.
Mummy.
Òjò yẹn, ọ̀dọ̀ àbúrò wọn ni.
Ẹ.
Ìṣẹ̀lẹ̀ ọ̀dọ̀ ẹ̀.
Ẹ ọmọ ìyá mi ọ̀rọ̀ mi.
Nígbà tí ó dẹ̀ lóyún, tá a lọ sọ́dọ̀ bọ̀dọ̀ Òjò pé kó dúró síbẹ̀, kó máa kọ́ṣẹ́ ńbẹ̀, kó fi bímọ, pé kó fi padà sí school ẹ̀. Ibẹ̀ ni wọ́n ti bàbá ẹ̀ ti fà fọkọ pé kó máa tẹ̀ lọ́kọ lọ. Ó wá lẹ́ni yẹn sọ pé òun lè bọ́ oyún kó ń bọ́ ọmọ.
Ìyẹn Òjó yẹn?
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ karùn-ún tí mo dẹ̀ fi sílẹ̀ lọ́dọ̀ bọ̀dọ̀ Òjò yẹn, mo padà lọ torí kò kí n já màlá white, mo gbé lùbọ́ ọ̀gẹ̀dẹ̀, gbé rice tagbára mi ká aṣọ, mo rà lọ fún bẹ̀. So ibẹ̀ ló gbà lọ ilé ọkọ, kì í ṣe pé ilé bàbá ẹ̀.
Dámilọ́lá, súnmọ́ kínní ni, súnmọ́ kínní dáadáa. Dámilọ́lá.
Sir.
Dámilọ́lá.
Sir.
Dámilọ́lá.
Sir.
Wo ẹgbẹ́, ta ló jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀?
Mummy.
Ṣé ìyá rẹ̀ ò dáa ni?
Pé wọ́n dà. Mi ò ní gbọ́dọ̀ wọn sir.
O ò lè gbọ́dọ̀ wọn?
Bẹ́ẹ̀ni sir.
Torí kíni? There must be reason for that.
There is a reason, but mi ò ní gbọ́dọ̀ wọn.
Kí làwọn reason tó fi lè gbọ́dọ̀ wọn?
Wọ́n ti remarry. Ibẹ̀ ni mo gbé títí títí mo fi lọ sí school ọ̀gbọ̀gbọ̀. But báyìí mo ti kúrò lójijì. Kémi tó wá lọ àti ọmọ láìpẹ́ mi ò ní bàbá. Òun sọ pé mi ò ní gbọ́dọ̀ wọn. Mi ò lè gbọ́dọ̀ wọn sir.
Ẹgbọ́n tó sọ.
Mo ń gbọ́ yín sà. Ó lọ gbọ́dọ̀ sister mi, ọwọ́ ìtọ́jú mi á máa lọ láre tí ó máa dẹ̀ wá ibi tí ó ti máa kọ́ṣẹ́, tí máa dẹ̀ ra irinṣẹ́ fún, torí mo ti promise ẹ̀ pé tó bá ti ń kọ́ṣẹ́, tó bá ti pé oṣù 3, mo ní màá ra machine kan fún kó dẹ̀ tó ṣe freedom, máa ra machine kejì, máa dẹ̀ wá 200,000 máa fún ẹ pé kó fi establish wọ́n ló lóò lọ léèwé mọ́. Mi ì ní o, màá lọ yá náà nítorí mò ń ya owó cooperative ni mo fi ń gbọ́ bùkátà lé wọn lórí.
Ṣùgbọ́n.
Yes sir, daddy.
Yes, sọ̀rọ̀ sókè.
Àwọn ti gbé débi tí wọ́n fẹ́ gbé dé. Tí wọ́n bá dà fẹ́ ṣe ẹni tí wọ́n pè daddy mi. Bàbá náà ní náà ló ṣàbí mi. Mo kẹ́ kí n lọ stay sọ́dọ̀.
Ha, tèmi bá mi.
Màá lọ kọ́ṣẹ́ ibùdó.
Lọ́dọ̀ bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni sir. Ó ti kọ́.
Dami. Wẹ́ ṣe rí, ó ti pé Dami ti pé ọmọ 20 ọdún báyìí. Ó ti pọ́ ọmọ 20 ọdún.
Ti léwu.
Ó ti pọ́ ọmọ 20 ọdún. Àdẹ̀lẹ̀ ó sì kéré o, ọmọ 20 ọdún yẹn náà ó kéré gan o, ó ní ohun tọ́pọlọ rẹ̀ gbé o. Ṣùgbọ́n nílùú tá a wà yìí náà, fine, ó ní ìyá òun ti rìmárì, òun ò dẹ̀ lè máa àtòun àtọmọ àwọn ò lè máa gbọ́dọ̀ ọkọ tí ìyá òun rìmárì sí. Kálóhun nìkan ní ìsìn ni kò bá dáa, òun àtọmọ fine. Ó lóun fẹ́ lọ gbọ́dọ̀ bàbá òun pé ìyá òun ti gbé e tó, wọ́n dẹ̀ ti ṣe é débì kan kí bàbá òun náà gbé láti bẹ̀. Ẹ̀rù tó kàn bà mí ni pé ó máa bóyá ńgbà tó dẹ̀ wá lóyún ni àgbà tó bímọ tán. Bàbá,
Sá.
nígbà wo ni Ṣẹ́gun ò tún wá ní bá yín àtàwọn ẹbí rẹ̀ kán wá gbọmọ lọ́dọ̀ yín?
Ṣẹ́gun láǹfààní àti dé ọ̀dọ̀ tiwa tí ìbá bá pè mí.
Lẹ́yìn tí Ẹ ṣe dáadáa ná lákòókò, ẹ ṣe dáadáa ná, ẹ náà gbà bẹ́ẹ̀.
Lọ́nà wo sà?
Ẹ ṣe dáadáa ná.
Lọ́nà wo?
Torí pé àwọn kan wà tẹ, àwọn àyè kan ti wà tẹ ti fàyè gba Dami, kó má yẹ pé tó bá lọ rí irú àǹfààní bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ mi kọ́kọ́ gbé kó fi fẹ́.
Ẹ lẹ́yìn ìgbà tó lóyún yẹn, tó bímọ yẹn tán, ẹ ti sọ lẹ́ẹ̀kan pé bàtí ẹ̀yìn àti ìyá rẹ̀ òjò gbé yẹn, ẹ ṣe kíní kan, ẹ sí àwọn, ẹ sílẹ̀ sáwọn kankan.
Bẹ́ẹ̀ ni, mo gbà.
Àwọn tẹ́ ẹ sílẹ̀ fún yẹn.
Òun ló jẹ́ káyè yìí ó.
Káyè yẹn tí ó ti wá, ó ti wá sílẹ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Kó má yẹ pé wáyé yẹn náà ní retí tó tún padà bọ̀ wá báyìí.
Kò sáyè kan mọ́.
Because ọmọ ilé ọmọ ń sọ lẹ́nu ni o.
Bẹ́ẹ̀ ni, mo gbà.
Tẹ́ ẹ̀ bá dẹ̀ ṣọ́ra ṣe, kò ní í wo bẹ́ẹ̀ tí ń ṣe é bọ̀, kò ní í wo ó dà. Àwọn ọmọ kan wà tẹ́lẹ̀ pé kódà bí ìyá ṣe jù bẹ́ẹ̀ lọ gbẹgbẹgbẹ, ẹ kàn máa ṣàdúrà fún un, torí pé ọmọ tó bá lè wojú òbí tó ń gbìyànjú gbìyànjú, tó sọ pé nǹkan báyìí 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 báyìí, tó sọ against àwọn òbí rẹ̀ náà, irúfẹ́ ọmọ bẹ́ẹ̀, àfi kéèyàn na sùúrù sí ẹ ní ṣépè fún ẹ, ẹ máa ṣàdúrà fún. Tó bá gbọ́dọ̀ ọ̀dọ̀ bàbá òun lòun fẹ́ lọ gbé, because
Kò sí ìyàn kan lọ́wọ́ bàbá ẹ̀ sá o.
Bó lọ sọ́dọ̀ yín, Ẹ máa gbọ́ mi mà.
Sunday. Mo wà pẹ̀lú yín sá o.
Ó kú mọ̀ bẹ́ẹ̀, tí ó mọ̀ pé kò sí nǹkan lọ bàbá òun, pé bàbá òun gbìyànjú ni, ó mọ̀ bẹ́ẹ̀. Sọmọ tó lè sá kúò tó sì lọ sí Ìjẹ̀bú tí wọ́n dẹ̀ pè yín tó fi dè ní ṣé máa tì mọ́lé tó bá gbọ́dọ̀ yín, àbọ̀dọ̀ yín tẹ́ bá lọ fi sí tẹ́lẹ̀ yìí tó ti gbọ́gbà kékeré yìí kò ní sá kúò. Ọlọ́run kàn ní jẹ́ kó pẹ́ kó tó yí ọ.
Àmín.
Ọlọ́run jẹ́ kó pẹ́ kó tó yí ọ. Tó bá ní ọmọ ọmọ má pa mí, má pa mí, má pa mí, mo má pa ààrẹ ló kù o. Nígbà tó lọ tẹ́ ẹ rí ṣe débì kan, tẹ́ ẹ ń yáwó, tẹ́ ẹ ń sigbá, tẹ́ ẹ ń ṣàwo sọ́mọ̀ báyìí. Èyí táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ míì sáré pé kíyà òun lọ sí school of nursing, ó sì gbóyún bẹ̀, wọ́n sọ pé àwọn ọ̀rẹ́ mọ́, kó o sì gbọ́wọ́ kalẹ̀ kó o tún padà lọ.
Bàbá ẹ̀ dẹ̀ ti gbìyànjú, bàbá ẹ̀ ti ní kó gbọ́dọ̀ yín, ṣùgbọ́n mo yarí pé òun ò gbọ́dọ̀ yín, bàbá òun. Ọlọ́run ní jẹ́ ó sunkún kẹ́yìn ayé rẹ o, Dami. Ọlọ́run ní jẹ́ ó sunkún o. Kò sì dáa kéèyàn bá ẹni tí ń sáré kí ó mọ orúgbìyànjú tí ìyá rẹ̀ ń gbà. Iṣẹ́ kí ìyá rẹ̀ ṣe tó fi rán ẹ ní school of nursing? Súnmọ́wájú kò sọ̀rọ̀ sí microphone.
1,000.
Súnmọ́wájú.
1,000.
Èló ló san ní school tó lọ?
56 fún acceptance fees.
Acceptance fee lásán 56,000. Ẹ kò sọ pé owó school, acceptance fee lásán 56,000, kó tó wá sanwó school, kó tó san gbogbo nǹkan tó ń ṣe, ó sì lọ sùkúù, lọ gbóyún. Títọ́ ọmọ tiẹ̀ tí ọmọ tó bá bímọ tó bá ṣe bẹ́ẹ̀ fún ẹ, kí ló ṣe fọmọ ẹ? Súnmọ́ wájú. Tí tó bá bímọ tọmọ kan bá ṣe bẹ́ẹ̀ fún ẹ, kí ló ṣe fọmọ yẹn? Ó lè ṣe ẹ̀ka fún ọ̀tán. Tó bá bímọ tó bá ṣe bẹ́ẹ̀, ó kẹ̀ fọwọ́ ra lórí ni. Ẹ́ kí ni wàá wá ṣe? Dami, common sense ló nà wo so gbẹgbẹ so ti rí ìyá rẹ̀. Àlè ní kọ́mọdé ó máa dẹ́tẹ̀ tó bá ti lè dá gbógbé. Àwọn kan wà ń ta nísìnyí, ọgbọ́n oyún lákọ̀ọ́kọ́ kíní kan gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nígbẹ̀yìngbẹ̀yìn ó padà ń dùn wọ́n. Tó yẹ kó o kàwé, àǹfààní o fẹ́ sọnù, yóò padà dùn ẹ́ o, yóò padà dùn ẹ́ o. Dájú Dami, èmi dẹ̀ fẹ́ rọ̀ yín, ẹ má fi pé ẹ mo fẹ́ ṣe bíi bàbá, kọ́mọ yẹn mọ̀ pé bàbá lèmi náà. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ́ o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ́ o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe mọ́ o. Ẹ lè pa ọmọ yìí láṣẹ, ẹ sì lè mọ bẹ́ẹ̀ ṣe bó ṣe kẹ́ ẹ ṣe ṣe tóun àti tí ó fi gbọ́ ohun tí ìyá rẹ̀ ń sọ. Ṣùgbọ́n tó bá kọ̀ jálẹ̀ tó ní tẹ́ òun ò gbà, òun ò ṣe, ẹ̀yin ẹ jáde kó lé o.
Bẹ́ẹ̀ni sáà, òun àti ìyá mi wọ́n jọ wọn lọ. Bàbá Daniel ṣó ti dé ta ni?
Gbọ́dọ̀ mi kó lọ́mọ gbọ́dọ̀ àwọn sísítà mi, gbogbo wọn náà ní kó máa bọ̀.
Ẹ máa tó ṣẹlẹ̀, òun àti ìyá rẹ̀ Ibi tóun àti ìyá rẹ̀ ó jọ máa gbé òun nìyẹn.
Láti fi padà sí lóun gbà.
Òun àti ìyá rẹ̀ ni wọ́n jọ máa lọ. Kó padà sọ́dọ̀ ìyá rẹ̀, basic ní ilé sọ́jú báyẹn lọ.
Ẹ fà lé ìyá rẹ̀ lọ́wọ́.
Kó pa wá bí ọwọ́ ẹ̀dá gbà ọmọ tó bí rẹ̀.
Dami, mo fọlọ́run bá bí ọ, mo fọlọ́run bí ọ, jẹ́ ìdùnnú fáwọn òbí rẹ kí wọ́n rí ẹ lọ́la, káwọn tó ń wù ẹ́ sórí. Tó bá kàn sọ pé òun lọ ilé ọkọ, wọ́n fi gbá sí ọ lórí. Tó o bá níṣẹ́ tó o ṣe, tó o ní nǹkan kan, wọ́n padà fi gbá sí ọ lórí. Sórí ìfẹ́ ọkùnrin tí tọkùnrin bá ń lé obìnrin ká, "I love you, I love you, I love you, I love you," tó bá ti bímọ tán tó wà lọ́ọ̀dẹ rẹ̀, tí ò bá níṣẹ́, tí ò ní nǹkan kan, aláì lọ́ọ̀fù yẹn yóò fò, ó wá yóò fò lọ fùfù, ọ lọ nìyẹn. Bọ́ tó náà bá ní nǹkan kan tó ń ṣe, tó kàwé, tó níṣẹ́ lọ́wọ́, you can stand on your feet. Ọkùnrin ò ní yẹn jẹ, kò ní sọ pé bóun tiẹ̀. Ogun ayérayé làwọn òbí ẹ fẹ́ fi, ìyá rẹ fẹ́ fi lé ẹ lọ́wọ́ pẹ̀lú support bàbá rẹ̀. Jọ nítorí Ọlọ́run, jọ, please. Ìwọ ni ó padà pé o, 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 please. Sórí tó bá pé o nífẹ̀ẹ́ Ṣẹ́gun, fi Ṣẹ́gun lẹ̀ for now.
Màá ṣe pálásẹ fún kò gbọ́dọ̀ lọ́ọ̀dọ̀ mọ́ láíláí.
Filẹ̀ so for now. Ní nǹkan kan lọ́wọ́ tọkùnrin fi máa sáré.
Torí tó bá ti lọ ọbẹ̀, so sim tó dẹ́ ń pè sí yẹn, màá yọ sọnù, màá kàn dànù. So better kó àfilẹ̀ náà for pending time.
Ṣẹ́gun dà?
Ṣẹ́gun, Mr. Ṣẹ́gun, máa wọlé bọ̀, máa wọlé bọ̀. Mr. Ṣẹ́gun, ẹ gbọ́ dáadáa. Ṣe rí ọ̀rọ̀ Dami tí bàbá rẹ̀ ti sọ̀rọ̀, kọ́ máa lọ fi adoption gbé yín. Ọmọ tí wọ́n fà léèyàn lọ́wọ́ tó bá ń gbé àkàtà yẹn, wàhálà ní Nàìjíríà tá a wà o, wàhálà ní o. Àwọn òbí bàbá àti ìyá rẹ̀ rí, wọn ò fà á lé yín lọ́wọ́. Ẹ jìnnà sí ẹ̀yin náà, ẹ mójútó ra yín, ẹ níṣẹ́ lọ́wọ́, kẹ́ ẹ wà òkè. Ẹ jìnnà sí pátápátá kó má ẹ ṣe rí ọmọ yín, ọmọ oṣù mélòó ni?
One going to 7 months.
7 months. Ẹ ṣe sùúrù pẹ̀lú ẹ. Tẹ́ ẹ bá nílò pé ẹ fẹ́ máa fún un ní nǹkan, ẹ fẹ́ fún un ní nǹkan, ẹ bá bàbá rẹ sọ̀rọ̀. Tó bá l'account number, ẹ máa send ẹ, ẹ máa send ẹ. Ẹ jìnnà sí for now. Ẹ jẹ́ ó láṣeyọrí lórí ọ̀rọ̀ ibi táwọn àwọn òbí ẹ̀ fẹ́ tì í sí. Ẹ jẹ́ ó láṣeyọrí. Mo fọlọ́run bẹ̀ yín, tó bá pè yín, ẹ má gbé.
Ṣé ìyá
Ẹ̀yẹ ọmọ, tó bá pè yín, ẹ má gbé. Kí bàbá rẹ̀ pè yín. Ẹ ti gbọ́? Tí bàbá rẹ̀ pè yín, for now ẹ filẹ̀. Mo fọlọ́run bẹ̀ yín. Dami, ṣó ti gbọ́? Are you sure? Ẹ́ o sure? Hmm? O ṣeun. Padà sí kẹ́ ẹ tó lọ, àwa náà á ní nọ́mbà yín lọ́wọ́, á dẹ̀ gba nọ́mbà daddy àti tiẹ̀ náà. Ìwọ ó dàkú daddy àti sọ̀rọ̀ kan ẹ bá intelligence yẹn ṣe. Ẹ ti gbọ́? Kẹ́ ẹ pààrọ̀ gbogbo àwọn nọ́mbà rẹ̀ tẹ́ ẹ sọ. Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, tí o bá wá rí nǹkan kan tí ò tẹ́ lọ́rùn,
Àǹfààní wà fún láti padà.
Máa bọ̀ wá ságídígbò. Ṣé o ti gbọ́, Dami? You are free to come here. Máa bọ̀ wá. Mo fọlọ́run bí ẹ. Ṣé o ti gbọ́, mummy Dami? Yes sir.
Bí time wo, bí ọjọ́ wo, bí àkókò wo ni mo lẹ́tọ̀ọ́ sí láti béèrè fún ọ?
Kì í sọdún yìí, kì í yá.
Bí àkókò
Kì í yá.
Bí àkókò wo, bí ìgbà wo ni mo lẹ́tọ̀ọ́ sí láti béèrè fún ọmọ náà?
Pé ẹ fẹ́ Ẹ fẹ́ gbà.
Gbà á. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má pa wá. Tó bá ti yá, Ọlọ́run àsìkò yẹn, tó bá tásìkò yẹn gan, Ọlọ́run sọ pásìkò ti yá. Ẹ o, ẹ̀yẹn ká máa sojú ṣe tẹ́yẹ kẹ́ ẹ máa ṣe lórí ẹ̀.
Yes sir.
Tó bá tásìkò, ẹ gbọ́, ẹ má jẹ́ kí yẹn ẹ mọ̀ tó bá ti dín ẹgẹ àyè àsìkò tí ń gbọ́ ọmọ ní kíní kan, ìyẹn kọ́ ló kàn. Kí pé kọ́ ọmọ, kí ìyá ọmọ gan láṣeyọrí, kí ọmọ náà tẹ̀yìn tẹ̀jẹ́ bàbá rẹ̀ náà tẹ́ ẹ máa sojú sí lórí ẹ̀. Ọmọ tẹ́ ẹ bá sojú sí lórí ẹ̀, tẹ́ ẹ sì nǹkan tẹ́ ẹ pé nígbà tí ìyá rẹ̀ bàbá rẹ̀ ní kí n máa fẹ́ ẹ, tó bá ti tọ́ ọmọ ọdún 1, ọmọ ọdún 2 yìí lọ gbà á ni. Rárá o, rárá o, gbogbo nǹkan ló nílànà.
Torí mo ti bẹ̀ wọ́n síwájú náà.
Ẹ wọ́n làwọn ò fún yín lọ́mọ. Ẹ dandan kọ́, torí ẹ̀yin náà tọrọ rẹ̀ débi kó fún yín.
Ọmọ náà dẹ̀ sọ bẹ́ẹ̀ pé òun nífẹ̀ẹ́ mi pé.
Kò nífẹ̀ẹ́ yín, kò nífẹ̀ẹ́ yín.
Òun ò fẹ́ kí rí àjò òun kó jẹ́ Ní ọkọ mi.
Ẹ̀yin ẹ fi àjọ ẹ lẹ̀. Ẹ̀yin ẹ fi àjọ ẹ lẹ̀. Mr. Ṣẹ́gun, go and sit down.
Yes sir.
Tó bá yẹ kó bá mọ̀ bẹ́ẹ̀ pé yes, ó nífẹ̀ẹ́ rẹ̀, kó o tó kì mọ́lẹ̀, kó o fún lóyún, ó yọjú sáwọn òbí rẹ̀. Ó fẹ́ Bayọ̀ tọmọ ìjẹ́ náà. Bó lọ́mọ ti máa wà ní school at that age tó dẹ̀ kí mọ́lẹ̀ fún lóyún, ó sọ pé ó nífẹ̀ẹ́. Ìfẹ́ orí búwo nu, ìfẹ́ rárá àdáwó ni, fífẹ́ wá nìyẹn. Ìfẹ́ tó wọ gan fúnra ẹ̀ gbà tó fún lóyún tán, school tó ń lọ, so wọ́n gan lè ókè wà tó lóyún yẹn sílẹ̀, èyí ràn school yẹn fúnra ibi tẹ́ fẹ́ kó dé o, yóò dé bẹ́ẹ̀.
Gbogbo tí ń jẹ tọ́lọ́mù.
Ọ̀rọ̀ iṣẹ́.
Mo sọ bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n lọ sùkúù?
Mo sọ bẹ́ẹ̀ sà.
Ṣé wọ́n lọ sùkúù?
Mo mẹ́rin jókòó, mo sọ Mi ń lọ lóòótọ́.
Ṣé wọ́n lọ sùkúù? Ẹ̀wọ́n tó lọ sùkúù, bóyá ló ti Agbára Ọlọ́run ká.
rán lóòótọ́, ṣùgbọ́n agbára Ọlọ́run ká. So
Tó o bá mọ value ìwé yẹn, máa gbọ́n, tó bá mọ value ìwé yẹn ní time tó fún lóyún yẹn, o ò ní fún lóyún, ó jẹ́ ó kàwé dé level tó yẹ kó kàwé. Tó bá kó value ìwé yẹn, o mọ̀ lóòótọ́ o pé wọ́n à èmi ò kú ka o, ìyàwó tó máa fẹ́ fẹ́ òun fẹ́ yẹ kó kàwé o, ó jẹ́ ó kà dé level yẹn, kò ní pé ó ṣẹ́ lórí, ó ṣẹ́ lórí, wá sọ pé agbára Ọlọ́run ó ka, ó ka ni ò ka ni mo lọ. Ọmọ kó ń bẹ̀ yẹn, kó ń bẹ̀ yẹn.
Fi ọmọ yẹn lẹ̀.
Mo ti gbọ́ yín.
For now.
Okay, sir.
Filẹ̀.
Okay, sir.
Dámilọ́lá máa bá mọ́mí ẹ̀ lọlé. Anything tó bá wá rí, just come to us. So ti gbọ́, come to us.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àtẹlé, tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí wò mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.